Káàbọ̀ sórí ètò sà.
Bá nílé lóko lọ́nà ọjà, pẹ̀lú àṣẹ Ọlọ́run, a ní ṣìṣe, ọwọ́ ayé ò ní tẹ̀ wá. A sì kú àjàborí olúborí òtítọ́ ní lékè. Bá a bá fi rọ́ pé nǹkan jọ, òtítọ́ ní borí gbogbo ẹ̀. Má hùwà bí má ṣèwà àkà, ní tó bá dọwọ́ bò, gbogbo ayé ní ó padà rí. Kò sì sí àṣírí kankan tí ò ní hàn de, àfi tẹ́ ẹ̀ bá tí ìrú òfin ló kù. Tẹ́ ẹ bá ti rú òfin, gbogbo ayé ni ó mọ̀ pé èéfín lẹ rú. Ìwà bídà bí èéfín ni, kò síbi tí ì wọ̀. La fi sọ wípé ẹ jẹ́ á ṣe dáadáa, ká má sáré òní, ká má gbàgbé wípé ọ̀la ṣì kù. Àkànbí Pankẹ́rẹ́ ọ̀rọ̀ lèmi jẹ́, Ọlọ́run ọba mi lọ̀rọ̀, akéwì yín náà ni. Kábíyèsí Elédùmarè, ọba tó kangó nínú ọlá, òun náà ló jẹ́ gbogbo òun máa rí ṣe nílẹ̀ ọ̀bẹ̀ òun. Tí ò bá sólódùmarè tó ti àwọn ìdílé Timothy lẹ́yìn, òtí tí ò bá ti lékè wà láì. Wọn ò fẹ́ kó tí tó lékè, wọ́n rò pé àwọn lè fowó ra lé ayé tán ni. Wọ́n hùwà àkàtàn, wọ́n pọmọ ọlọ́mọ sáyé. Ọmọ tó wá láyé tiẹ̀ tó fẹ́ soríire, wọ́n sì pàdánù jàre. Èròǹgbà wọn ni pé kò ságbára kankan tó yàtọ̀ ságbára Olódùwà. Ẹ wá wo àdájọ́ ayé, Ọlọ́run ọba mi ló wá ṣèdájọ́ torópó gbẹnu ìdá ọlájọ́ ayé, ó fa agbára rẹ̀ hàn láwùjọ bẹ̀rùn. Adájọ́ ayé gbìyànjú, ó sì dá dáadáa bọ́lọ́run ọba mi ṣe fẹ́ nì. Tí ìbá sọ Ọlọ́run ọba mi bá kó sí wọn nínú ni, wú ìṣù ò bá ti lo agbára rẹ̀ lórí ìdílé Timothy, wọn bá ti gbàgbé, wọn bá dẹjọ́ ọ̀hún nù tíketíke, tó bá jẹ́ pàgbára Ọlọ́run ọba ọba sí ń bẹ̀. Àkànbí Pankẹ́rẹ́ ọ̀rọ̀, àwa náà rí gbogbo ẹ̀, a sì mọ̀ wà táwọn èèyàn wá wù, ó kọjá abẹ́ ò jàre. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá ṣe lónìí, ẹ jẹ́ á máa rántí, torí pé ẹ̀san ń bọ̀. Adédoyin ò ṣe é, kò ṣe é, kò ṣe é, ṣèbẹ́ rí bí ẹ̀ ńlá bàbá mọ́, ó wá ń wò kẹ́lúkẹ́lú bí ẹni tó bọ́lẹ̀ nú omi. Ẹ ti wá rí i pọ́lọ́wọ́n ọba mi ò sí lẹ́yìn alábòsí báyìí. Àkànbí Pankẹ́rẹ́ ọ̀rọ̀, ẹ kú kalẹ̀ bàbá.
Tó ẹ ní sọ̀rọ̀ tán, àdán ló máa ń tẹnu pọ̀, ẹ ní tẹnu pọ̀ bíi tàdán láṣẹ tẹlẹ́dùmarè. Ohun yín ní kerekete báyìí náà láyé ó máa gbọ́. Ọmọ aráyé ò ní sí yín ní pẹ̀pẹ́ lọ́fun, nítorí pé orí òdodo òun náà lẹ́wà, òdodo náà lẹ́sìn ń lọ fọmọ aráyé. Tó ẹ já tẹ̀síwájú lórí ètò tèní. Ẹ bá mi mú ní ṣókí láì ní fàágùn púpọ̀ rárá. Ẹ bá bí ẹ bá láǹfààní àti fàágùn, ẹ fàágùn tẹ́ ẹ mọ̀ pé ààyè wà fún yín, àmọ́ àwọn ò fẹ́ fi àsìkò àkókò dá yín lágara. Àwọn nǹkan àfojúrí, kí làwọn ìṣẹ̀lẹ̀ láwọn agbègbè tó jẹ́ àwọn nǹkan tó jẹ́ wípé ó so mọ́ àwọn ìṣẹ̀lẹ̀ abáàdì tó ń ṣẹlẹ̀ láwọn ìlú ní tó tẹ́ tí lárọ̀ọ́wọ́tó, àti pàápàá jùlọ báwo ló ṣe ń ṣẹlẹ̀ láàárín Ọ̀ṣun gangan? Ẹ bá wa ṣe lálàyé fáwọn tó ń wà nínú ilé.
Ojú òní tí a ò a ní ṣìṣe o. Àwọn oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lẹ́yìn tí kú Adédoyin, tó jẹ́ pé nígbà tá a ti ẹ̀ táṣìírí pé Sẹ̀rífátù Adédoyin pó fẹ́ fún wa ní 5 million jọ́sí, ọ̀pọ̀lọpọ̀ náà test wa náà sì ń gbé àṣepè, ẹlòmíì ń gbé pèlè wa, ẹlòmíì bẹ̀rẹ̀ sí threaten wa lórí fóònù. Á pọ́ ni ẹ ti ẹ̀dùn náà nígbà ẹ bá lẹ̀ pa gbogbo lóòótọ́ tán, tí gbogbo lóòótọ́ bá ti sòótọ́ ẹyọ kan báyìí, ẹ lẹ̀ pa tẹ́yìn lẹ lẹ̀mí rẹ̀ ni. Àbí ẹ rò wípé tẹ́ ẹ bá po lóòótọ́ kan, tẹ́ ẹ bá ti po lóòótọ́ kan lu kan, igba ọgọ́rùn-ún mílíọ̀nù ẹgbẹ̀lẹ́gbẹ̀
Bàtí
lẹ́ẹ̀rí, mílíọ̀nù ẹgbẹ̀lẹ́gbẹ̀ olóòótọ́ ni ó jáde. Ẹ má rò wípé ẹ lágbára láti ṣe nǹkan kan, ẹ lágbára, Ọlọ́run la lágbára. Ẹ má dàgbà wípé mo jẹ ju bẹ́ẹ̀ ṣe wà lọ, pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí. Ẹ wá wo pé tán ń dá ní ìsìn, gbogbo èèyàn tó bá ti ń lọ ilé ìtura, Torí n tó ṣẹlẹ̀ sẹ́mi gan ni. Ìdí tí yóò jẹ́ kí nǹkan ṣe kí ní ìgbésẹ̀ kan ń lọ lábẹ́nú ìní dákọ̀ lè túrọ̀ ọ̀hún. Àbá tó ti gbọ́ kúrú wa yìí náà. Mo wọnú òtẹ́ẹ̀lì jẹranjẹran nílùú Èkó kan yìí. Ọlọ́run ló ní sí bẹ́ẹ̀dì òkè. Igbá mo bá lábẹ́ bẹ́ẹ̀dì. Tẹ́ ẹ bá ti wọlé ìtura, ẹ máa wo abẹ́ bẹ́ẹ̀dì yín. Ẹ sì mọ́ ìyá kan náà wá sọ̀ṣẹ̀lẹ̀ kan fún mi, ó lóun máa ń lọ ra ọṣẹ àlòkù, ó tún níṣẹ́ tán fi ń ṣe. Ìwọ tán bá fún lọ́ṣẹ nílé ìtura, máa gba, máa rántí mú ọṣẹ rẹ tán. Ẹ̀yin tẹ́ ẹ bá jó ní nǹkan oṣù tí páàdì ò bá ti ní lọ nínú tọ́ílẹ̀tì, ẹ máa fọ̀ ọ́, kẹ́ ẹ máa ta sínú ọ̀rẹ́ jùnú báàgì yẹn bá ń lọ lé, ẹ lọ yanjú ẹ̀ àbí ẹ lọ dáná sun bì kan. Ìyá yẹn ní pé òun máa ra páàdì àlòkù àbí nǹkan bá fi bu tán bá fi ṣe ọmọ kù tí ẹ bóyá wọ́n fi ọmọ fi yàgbẹ́ àbí àwọn pápásì ọmọ, òun máa ń rà, òun sì máa ń rọṣẹ àlòkù nílé ìtura. Ó níṣẹ́ kan náà fún fi ń ṣe o. Èyí ló wá dẹ́rù bà mí.
Mo fẹ́ bèèrè ọkọ̀ láàrin yẹn ni sà. Ṣé àwọn ọṣẹ tí ìyá yẹn lòun máa lọ ń rà yẹn tó jẹ́ ọṣẹ àlòkù yẹn?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ó láwọn kan tán. Bẹ́ẹ̀ni, ìyá ẹ̀ ti kọ́lé mẹ́rin.
Ó dẹ̀ ìyá yẹn ti kọ́ ilé mẹ́rin.
Lórí iṣẹ́ tí mò ń sọ.
Àwọn ọṣẹ kí ni wọ́n fa àwọn ọṣẹ yẹn ṣe?
Bẹ́ẹ̀ni. Wọ́n fi ń ṣe iṣẹ́ ni. Wọ́n fi ń ṣe iṣẹ́. Iṣẹ́ tó dẹ̀ fi ń ṣe ni wípé onítọ̀hún máa ṣe lásán kò ní rí kó jọ. Wọ́n fi ń gba kádàrá tó ṣebí ẹ ti fi wẹ̀.
Allahu Akbar.
Ṣebí ẹ ti fọṣẹ ń wẹ̀, ó ṣáà ti kàn yín lára.
Ọlọ́run.
Wọ́n pèsè ẹ̀dọ́ onítọ̀hún jáde. Tá bá pèsè ẹ̀dọ́ onítọ̀hún jáde, wọ́n fi ṣe nǹkan tá bá fẹ́ ṣe. Tó àwọn nǹkan àwọn bàbá olówó tún ti wá ní ọgbọ́n kan tó tún ń dá wọ́n láwọn dírẹ́fà tán rán síta báyìí tí wọ́n sọ pé ẹ pásìkò epo wọn báyìí, wọ́n lẹ́sìn mọ́tò, wọ́n lè pé 2,000, wọ́n lè pé wọ́n ibi tán ń gbé 5,000, wọ́n lè pé 1,000, wọ́n tẹ̀lé ní ẹ má sọ wípé àwọn fẹ́ ẹ̀pù yín ni, wọ́n á tẹ́ sí fún yín, ẹ wọ abẹ́ síìtì tẹ́ fẹ́ jókòó sí.
Tó.
Ìkódẹ máa ń wà lábẹ́ síìtì ọ̀hún. Tó bá dalẹ́ wọn mú kódẹ yẹn jáde, wọ́n pèsè ẹ̀dá rẹ̀, wàá pọ̀ jẹ̀kú ni lẹ́àárín ọjọ́ keje. Bàbá kan náà lọ́wọ́ tó tẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lábẹ́ ẹbẹ̀ náà, ṣùgbọ́n ẹ mọ̀ pé tí nǹkan bá ti ń nídìí ìwádìí ànífẹ́ tú délẹ̀, torí ṣẹ̀rí àwọn èèyàn ò ní síwọ́ bí í ṣe, Ọlọ́run tó sì láṣìírí ò ní gbà fún ọ. Àti babaláwo tí ń ṣe fún yín, àti àáfàá àti wòlíì tó ń ṣe fún yín, ẹ jọ parẹ́ máyé láni. Torí kò sí ní tó dàbí pé kẹ́ ẹ ṣiṣẹ́ yín, kẹ́ ẹ ṣáájú àdúrà sí, kọ́lọ́run sì gbàdúrà yín ju pé kẹ́ ẹ máa lu ọmọ ẹ̀dá ẹgbẹ́ yín láti ṣoògùn owó. Oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí ó pọ̀ káàkiri tí wọ́n ń lò, tí wọ́n sì fi ń ṣiṣẹ́. Oúnjẹ àjẹkù, ìyá kan náà táṣìírí ara rẹ̀ ń bàdàn. Ó ní gbogbo oúnjẹ àjẹkù táwọn kọ́sítọ́mà bá jẹ, òun máa ń dà á síbì kan. Ó wá ní ejò òjòlá kan sínú ilé. Ìyá náà ti ya wèrè báyìí. Ká ní pé ó wà dáadáa ni, èèyàn ó lè gbé iṣẹ́ kínní tó ṣe táṣìírí nǹkan náà ló ya wèrè. Ṣùgbọ́n ṣọ́ọ̀bù rẹ̀ sì wà ń bàdàn. Gbogbo tí mò ń sọ yóò ti jọ̀sẹ̀ tó kọjá lọ. Ìyá tá à ń sọ yìí.
Ẹ bá mi tú ṣe rí àárín yẹn, àwọn èèyàn ẹlòmíì ò ń tètè catch up pẹ̀lú àlàyé. Ẹ bá mi tú ṣe rí tẹ́lẹ̀ jò tẹ́ sọ olójò láyìí, ẹ bá mi tú sọ, ẹ jọ.
Bẹ́ẹ̀ni. Àníṣe nílùú Ìbàdàn lásìkò ní àdúgbò kan Ìbàdàn. Ìdí ò tí jẹ́ fi ẹ mú gbogbo oyún wá, ẹ mọ̀ pé gbogbo àwọn èèyàn tẹ́ ẹ bá fẹ́ mọ gbogbo ẹ̀, á gbà á mú yín dé gbogbo bí ó bá ti ṣẹlẹ̀ só ti yé yín. Kì í ṣe ẹ mọ̀ pé mi ò ní mọ̀mù lómù, ṣùgbọ́n àwọn nǹkan kan ń lọ lábẹ́lẹ̀ mi ò ní jẹ́ kí n fẹ́ mọ̀. So màá kàn fẹ́ káwọn èèyàn kọ́gbọ́n, torí wípé kì í irú àwọn èèyàn bíi ẹni tí ara bí náà sì tó pọ̀ láyé tó ti yé.
Tó.
Bọ́lá òun mọ̀ táṣì kẹ́yìn wá lè mọ sọ́ra ló já mọ sọ̀rọ̀ àwọn nǹkan wọ̀nyí.
Ó dẹ̀ da, ó da báyìí.
Ẹ bá ti lọ ilé oúnjẹ, onítàn bá ti jẹun kù, ẹran lẹ́jẹ kù ni, eegun ẹran lẹ́jẹ kù ni, àmàlà lẹ́jẹ, ẹ mọ̀ lẹ́yìn ó ra àmàlà mẹ́rin, yóò ní yóò kú mi, yóò jẹ díẹ̀ nú ẹ̀, yóò ṣẹ́kù pẹ̀lọ́bẹ̀. Ó lóun wàá dà síbì kan, á wá lọ gbé fún ejò òjòlá kan lé, tó bá ti lè jẹ́ 14 days ló ń tọ̀ wọ́n lò. Ẹni tó rí ẹ̀ bá wá bá a ṣe tí ò bá kú, tí ò bá kú yóò mọ gbẹ, yóò mọ síkì ní gbogbo ọjọ́ tó bá ti ìjọba yájọ́ tọ́ọ̀sì ló jàmàlà ń. Ọjọ́ tọ́ọ̀sì yẹn yóò mọ síkì lọ́jọ́ náà ní ẹ̀ẹ̀mẹrin láàrin oṣù mẹ́fà. Wọ́n sì mọ gbé káàkiri tí ó mọ náwó. Gbogbo ìgbà tán fi ń gbé kiri ni ògo tó yẹ kó lò Ògo tó yẹ kó ní, iṣẹ́ tó yẹ kó jẹ́ ti tó yẹ kó máa rí ṣe, àbọ́nà rẹ̀ tó yẹ kó là, ibi tí ó parí ẹ̀ sínú. Àbájọ tá a fi ní ẹlòmíì ṣiṣẹ́ erin oúnjẹ jẹ ìlérí látàrí pé èèyàn lọ jẹun búkà lásán, èèyàn tó wéèsì ògo rẹ̀, èèyàn tó pàràwọ̀ ẹ̀ dànù.
Kí la wá kàn yìí Elédùmarè? Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín bó bá kú.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí lóríṣiríṣi lọ́sẹ̀ tó ń ṣe, ó jẹ́ wípé ẹ wá tún wá máa gbọ́ ẹ̀yin tẹ́ ẹ máa lọ gẹrun lé bábà. Wọ́n ń pe bọ̀bọ́ kan so boy ní ọ̀rẹ́ Adéso, àwọn kan máa ní so boy Adéso, ọ̀tọ̀ ní so boy tó yí wọ́n fi sọ ọ̀rẹ́ o, ṣùgbọ́n so boy eléyìí ní ń jẹ́ Adéso, Adé ló kọ rẹ̀ torí pé ó máa ń láìkí akọ, òun náà fi sọ ní orúkọ òun. Ọmọkùnrin yìí ó lóun máa tarun táwọn èèyàn bá gẹ̀ lọ́dọ̀ òun, ó lóun máa tà fáwọn babaláwo àtàwọn yahoo. Kí náà fi ran àwọn èèyàn tí wọ́n ń gẹ̀ ṣe? Tó o bá ti lọ gẹrun lè ṣerun, máa kórun ẹ̀ dání, kò sí tí fi ṣèyàn òkulẹ̀ dá náà kírun rẹ máa kírun àwọn ológo, àwọn tó bá jólógo kírun wọn máa dàpọ̀ mọ́run àwọn míì, a máa fàfà sẹ́yìn fún wọn yàtọ̀ sí pé wọ́n ń kórun wọn lọ tà. Wọ́n fi ń ṣoògùn awọ́rò, wọ́n dẹ̀ fi ń ṣoògùn ìtajà, wọ́n á sì máa fi ṣe oògùn oṣólẹ̀ ní irun tí wọ́n bá gẹ̀ sílẹ̀ tó jẹ́run àlòkù èèyàn, torí ṣẹ̀dá rẹ ló ti kúrò.
Ẹ̀kọ́ là ń kọ́ làárọ̀ yìí.
Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ á ṣọ́ra fún un. Ẹnìkan náà wà lọ́jà Alẹ́ṣinlọ́yẹ́, aṣọ àlòkù ló lóun ń tà, yóò wá máa fọ́ọ̀sì yín pé ẹ lọ wọ̀ wò. Tẹ́ ẹ bá ti lè wọ, ẹ̀yin obìnrin, yóò ní dandan kẹ́ ẹ wọ bàtà ọ̀hún wò. Wọ́n ti ṣe nǹkan sí o, pé sójú ẹsẹ̀ ní tí ó bàjẹ́ o, díẹ̀díẹ̀ ní o, pé sójú ẹsẹ̀ ní tí ó bàjẹ́. Tá bá ti ń sọ pé dandan kó wọ nǹkan wò, ìyẹn àwọn tẹ́ ẹ máa rà lòkù nǹkan là ń sọ o. Tá bá ti ń dandan kẹ́ ẹ ra nǹkan wò, ẹ wò dá, ẹ rò dáadáa ẹ tó wọ̀ o. Ọgbọ́n tó fi ń ṣe àwọn èèyàn sùtánù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn tá a tún rí lẹ́ environment wa ni. Ibì kan sì wà ní Ìwó, a sì ń wádìí ẹ̀ lọ́wọ́. Wọ́n lọ́nà Ìwó, wọ́n ní bí gbogbo wọ́n ní kò bí lòsíríọ̀sì mẹ́ta bá wọ ọbẹ̀, wọ́n ṣe àpáta wọn kílẹ̀ tó mọ́. Ìròyìn tí ń wá ń bá mi ní gbogbo àsìkò tí mo ti ń ṣèwádìí káàkiri. So mo ò tí ì rí wọn gbá mú, wọ́n sì ní wọ́n ń lo mọ́tò Micra náà. Ọ̀nà Ìwó ló wà, ọ̀nà Old Ìwó Road, Old Ìwó tá a lè gba abẹ̀jáṣẹ́dẹ, Old Òṣogbo Road tẹ́lẹ̀ tọ́nà Olódó, ibẹ̀ yẹn ló wà, inú igbó kan ń bẹ̀. Wọ́n sì ní àwọn olówó àmọ́ wá páàkì mọ́tò sọ́nà ibẹ̀ wá ra páàtì. Èmi ti ń ṣèwádìí, Ọlọ́run ó sì jẹ́ àríṣe. Báyìí mọ̀ pé Àgbà owó lọ́wọ́ ìjọba, owó ara wa la fi ń ṣe.
Ọlọ́run á fi wọn fún yín mú. Ọlọ́run á fi wọn fún yín mú.
A sì ní ìrànlọ́wọ́ kankan bì kankan. Ara tó máa ń fà táwọn èèyàn máa ń wò pé ìwádìí ó máa ń gba owó púpọ̀ lọ́wọ́ èèyàn. Ṣùgbọ́n àní pé tẹ́ ẹ bá ní ẹ fún wa o, tá a bá fún wa á gbà o, ṣùgbọ́n àní èèyàn kankan tí ń gbowó fún wa o. Torí ẹnìkan máa bi mí léèrè wípé bóyá gbogbo àwọn nǹkan tá à ń ṣe wọ̀nyí, bóyá ó níyàn, ẹ̀yin náà wo Wo TV yìí, kò séèyàn tí ń gbowó fún wọn. Gbogbo ẹ̀ wọ́n mánéjì láti ṣe gbogbo ẹ̀ náà ni. Bó ẹ ṣe ń gbọ́ wa kétékété, ó ní n tó ná wọn. Ṣùgbọ́n Ọlọ́run ní ràn gbogbo wa lọ́wọ́ tí sì san gbogbo wa lẹ́san rẹ̀.
Àbí o.
So nígbà tí wọ́n bá ti gbé àwọn èèyàn, ìyá tán wá gbé kàn, ìyá náà ló tàṣírí. Ìyá yẹn wọ́n gbé ní Wo Road, wọ́n wá gbé dán, wọ́n lórí rẹ̀ ò gbàbọ̀dè. Ṣùgbọ́n ìyá yẹn ò dábẹ́ mọ̀mọ́. Tán bá ti gbé wọn bá àwọn yìí dábẹ́ mọ̀mọ́, wọ́n dẹ̀ lódidi ilé báyìí níbẹ̀ nínú igbó náà, pé gbogbo àwọn olówó, pé nígbà tí wọ́n ti rí i pé wọ́n ti cast ní sókà tí Ọlọ́run ti táṣìírí wọn, ibi tán tó darí sínú Ọlọ́run tó yìí ṣiṣẹ́ sókò òkú òun di àrò. Àbáyé sọ fáwọn ará sókà náà nìkan máa múra lẹ̀, tọ́lọ́run fi táṣìírí sókà. So káwọn náà tó máa múra lẹ̀, àbí tán bá lè rẹ́mi gbà, tọ́lọ́run bá yìí ti fún wọn lẹ́mìí wa.
Àwọn tí ẹ lè lè gbà, wọn lè lè gbà, ẹ̀mí eléyìí ò ṣe gbà.
So a wà á jẹ́ mu torí wọn ò lè máa fèèyàn tètùtù ọ̀la, ká sì gbà kílé ayé dúró bẹ́ẹ̀.
Kò ní ṣeé ṣe. A ní kò sí ti ń jógun owó, ẹ̀yin olórí ibú babaláwo ló wà. Gbogbo gbígbẹ tó bá yẹ kí wọ́n ti pa ẹ̀yìn kékeré, tó ti gé orí yín, tó ti gọ́rùn yín, tó ti fa yín gbogbo bí ó dáa lọ, sẹ́yìn ó ṣèyàn lónìí, sẹ́yìn ó lè rán mọ́ níléèwé tí ó gàdúrẹ́tì. À ń sọ pé nǹkan ò da, ẹ ṣá tẹnpẹlẹ mọ́, ẹ sì ń ṣe é lọ. Tó ibẹ̀ yẹn wà lọ́nà wò, wọ́n sì ní kò síbi tán ti ń gbéyàn, kódà àwọn á máa gbéyàn láti travel tí wọ́n ó darí mọ́tò bẹ̀ lọ. Àǹdẹ́ wọ́n ní àwọn mọ́tò tán bá lò tán, tí ẹ̀yin tẹ́ ẹ máa lọ wọkọ̀ ní alẹ́ pátápátá ń gáràjì, ṣe mọ̀ pé wọn ò kí ń ráyè já rìsíìtì tán máa ń kọ̀wé sí wọn, tẹ́ẹ̀kàn máa lọ. Wọ́n ní wọn á máa dọ́gbọ́n gbé mọ́tò wá gáràjì bẹ́ẹ̀. Káwọn junior tó jẹ́ tìbàdàn ká máa ṣèwádìí ibẹ̀ dáadáa. Ẹni mọ́tò míì tó bá kàn sáré dé, tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ ṣe, tó kàn sáré wá sí gáràjì pé òun fẹ́ gbèrò, ẹ jẹ́ ẹ máa mọ ṣọ́ọ̀ṣì àǹdẹ́, ẹ máa ṣèwádìí sáwọn èrò tó gbé débi tán lọ.
Tó.
Torí alẹ́ wọn a máa lò ó, ṣe mọ̀ pé wọn ò ní lè já rìsíìtì, á kàn sáré dé gáràjì, á dẹ̀ lòdù, á lọ bẹ́ẹ̀.
Àwọn tójú bá dẹ̀ nǹkan, àwọn tójú bá dẹ̀ nǹkan á sáré wọlé.
Ẹ̀hẹ́n, especially tó bá ti dọwọ́ alẹ́, ẹlòmíì like ó ní nǹkan tó fẹ́ ṣe ń jọ́ kejì, á wò pé kóun kúkú rìnrìn alẹ́, òun á débẹ̀ títí òru. Ṣé wọ́n ń débi tán lọ? Tó ẹ jọ̀ọ́, yẹ á sọ pé ẹ̀yin union ló ń jiyàn gbé o, torí àṣìgbọ́ ọ̀rọ̀ a máa dorí làákẹ́ ẹni tí ò lọ́pọlọ rú o. So a sọ pé union jiyàn gbé, a sọ pé àwọn náà ń ṣe, ṣùgbọ́n àwọn mọ́tò kan wà tó jẹ́ pé wọ́n á máa sáré wọ gáràjì, ibo náà ń gbà àwọn èèyàn lọ, ṣé wọ́n ń débẹ̀ nígbà tí wọn ò ní rìsíìtì tí wọ́n ó fi trace tó dẹ̀ jọ wọ alẹ́? A sì sọ pé ibìkan wà níwò tí nǹkan bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀. Tó ìdínú tá a fi sọ gbogbo eléyìí jáde. So bí gbogbo ọ̀rọ̀ náà ṣe rínú àwọn nǹkan tẹ́ ẹ béèrè tó ń lọ láyìíká tá a lè mẹ́nu díẹ̀ bà.
Ẹ ṣe eléyìí náà, information gidi ni fáwọn aráalé. Ẹni tó ń lọ sóòtẹ́ẹ̀lì aṣọra, èèyàn tó ń lọ ilé oúnjẹ lọ jẹun, ẹ̀yin inú ẹ̀ ṣọ́ra. Ìwọ tó ń lọ ẹ̀hún lé bábà lọ gẹrun, wọ́n ní ẹ máa palẹ̀ ẹrun yín mọ́. Òun lẹ̀ ń gbọ́ lẹ́nu pankẹ́rí ọ̀rọ̀ láàárọ̀ yìí, Alàgbà Tọ́pẹ́ Fátúrótì, àwọn ni wọ́n sọ gbogbo eléyìí fún wa kó lè jẹ́ ẹ̀kọ́ fẹ́yìn àti gbogbo àwọn olólùfẹ́ wa tó kù tí wọ́n ń wo ètò yìí. Tó ẹja tẹ̀síwájú lórí ìbéèrè lórí ọ̀rọ̀ tiyín gangan ni mo fẹ́ ìbéèrè lè dálé lórí. Ṣé ẹ mọ̀ pé nígbà tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́, tí ọ̀rọ̀ yẹn ń gbóná girigirigirigiri gan, oríṣiríṣi ìgbésẹ̀, oríṣiríṣi nǹkan là ń gbọ́ tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, jíjà. Àmọ́ ní tiyín ní pàtó, báwo lẹ̀yin ṣe wọnú ọ̀rọ̀ yìí? Ìṣe irú iṣẹ́ wo gan ni wọ́n bẹ̀ yín tẹ́ ẹ sọ fún wọn wípé ẹ̀yin ò ní lè bá wọn ṣe?
A lè ṣe é. Ẹ ṣe bàbá, ojú òní tí a.
Ẹ bá mi sọ kúlẹ̀kúlẹ̀ ni o, ẹ bá mi sọ délẹ̀délẹ̀ fún wọn kó lè yẹ gbogbo wa because.
Á gbé láti ilẹ̀ ni.
Ó dà.
Ẹ̀yìn ìṣèbílẹ̀ mi mo wà ń jẹ́jẹ́ ń jẹ́jẹ́ mi ń jọ́ náà ni Sherifat Adédọ̀yìn pè mí, ìyẹn àbúrò Adédọ̀yìn, ó lábúrò lòun jẹ́. Ó lóun fẹ́ bẹ̀ mí iṣẹ́ kan o. Ah, mo níṣẹ́ wo ni mà? Ó ní òun, ó ní pé ṣé mo mọ Oríyọmí? Ó ní mo mọ̀. Ó ní pé ṣé mo mọ̀ yín pé ó ń parọ́ kan mọ́ ẹ̀gbọ́n àwọn lọ́wọ́lọ́wọ́. Mo ní ẹ̀gbọ́n yín, kí lẹ̀gbọ́n yín ṣe? Mi ì ṣe bí ìgbà tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ rí, àbí bóyá mo tiẹ̀ mọ nǹkan tó ń lọ. Mo ní mi ò mọ̀ rí, pé àmì ò gbọ́, mi ò tiẹ̀ rántí. Ṣé ṣó sì ń ṣẹlẹ̀ ṣá? Ṣé nǹkan kan ṣẹlẹ̀ ṣá? Ó ní nǹkan ṣẹlẹ̀ o, pé ìṣe náà sọ wípé èèyàn kú sóòtẹ́ẹ̀lì rẹ̀, pé wọ́n á sọ pé ó lò ó ṣe gbá kan. Mo ní tó bá jẹ́ yẹn ni mi ò mọ̀ o, mi ò mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ah, mo ló lágbára ńgbà yẹn o. Wọ́n á ní pé Oríyọmí dẹ̀ ń sọ̀rọ̀ sí bí àwọn ń ṣe gbá kan, ń ṣe oríṣiríṣi, pé kí n má jẹ́ kó borúkọ ẹ̀gbọ́n yẹn jẹ́ o, kí n má jẹ́ kó borúkọ ẹ̀gbọ́n òun jẹ́ o, kí n ṣe kíní o, pé ṣé mo lè kéwì, pé ló máa gbà. Kó tó dìgbà yẹn, kó tó sọ yẹn, ó ti kọ́kọ́ sọ fún mi ńjọ́ kan rí wípé kí n wá sọ́dọ̀ bàbá yẹn ń ṣe birthday, pé kí n wá kéwì fún wọn. Kó tó di pọ́rọ̀ ìdẹ́tì ẹ̀ṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ó ti kọ́kọ́ invite mi rí tó ní kí n má dágbére, pé kí n wá, pé àwọn máa fún mi ní ewì ké, pé at least màá ṣàrè bíi 3 to 2.5 féwì.
Ara tèmi náà bù máa sọ. Hòtẹ́ẹ̀lì yẹn náà dẹ̀ ní kí n dé sí, pé òun fẹ́ fi ṣe surprise fún bọ̀dá àwọn ni. Hòtẹ́ẹ̀lì tọmọ ti kú yìí náà ní n dé sí, wọ́n sì ní má dágbére, kí n má sọ fẹ́nì kankan. Tó ó dẹ̀ ní kí n má sọ fẹ́nì kankan, kí n máa bọ̀. Mo kàn wá yára ń bèrè pé ẹ wo, mi ní mi ò lè ráyè, pé màá pè é later, pé màá sọ fún wọn later tí n bá ṣe tán, ó lè pè wọ́n pé bẹ́ẹ̀ tí mi ò lè ráyè báyìí, mo bí sí pé iṣẹ́ wà lọ́wọ́ mi. Lóòótọ́ ebi ń pa mí ńgbà náà, ṣùgbọ́n mi ò lè ṣe é. Mo ṣá ìgbọ́n wọn. So ó wá padà wá mú ọ̀rọ̀ yẹn jáde pé ṣebí òun ti pè mí rí pé kí n má jẹ́ kó dàbí tẹ́lẹ̀ yìí o, pé iṣẹ́ yẹn mo gbọ́dọ̀ bá wọn ṣe dáadáa o, pé kí n ṣiṣẹ́ yẹn kó wà òkè o, pé kí n dẹ̀ bá wọn kéwì yẹn, kí n ba orúkọ Oríyọmí jẹ́, kí n dẹ̀ make sure pé mo bọmọlúàbí jẹ́, kí n parọ́. Wọ́n send gbogbo àwọn ọ̀rọ̀ tí màá pa mọ́. Mo send àwọn kinní yẹn sórí Yọmí ńgbà yẹn. Tó wọ́n send gbogbo ẹ̀ sí mi. Wọ́n dẹ̀ náà máa fún mi ní ₦5 million àti nǹkan míì tí n bá tún fẹ́ béèrè lẹ́yìn ẹ̀. Ìjọ tá à ń sọ yìí, n ò jẹun sùn, ara ìyàwó mi ń bù máa sọ àlè sùn mọ́júmọ́. Owó tá àti ìgbà tá a jọ ń wojú ara wa ìṣe a lè sùn, èmi náà ò lè sùn. Mo ṣáà ń rò lọ́kàn ni pé ìwọ Ọlọ́run, owó leléyìí, ṣùgbọ́n ọkàn mi ò ṣe é torí pé jẹ́ ọmọ yẹn bó ṣe ṣẹlẹ̀ yẹn kò dáa. Tó bá ṣọmọ mi ń kọ́, àbí tó bá jẹ́ ẹ̀gbọ́n mi, tó bá jára mi, tó bá jábúrò mi ń kọ́, tá a bá dẹ̀ láàpáwọ́wọ́ àbọ̀jẹ́bọlẹ̀ yóò máa lọ bẹ́ẹ̀ ni. Mo ṣe yarí nìyẹn pé mo wá tàn wọ́n, mo ní màá ṣe láti fi gbọ́ wọn sílẹ̀. Wọ́n wá send nọ́mbà ẹnìkan sí mi tó ó ní kí n bá sọ̀rọ̀ pò ní media kínní wọn. Tí mo wá pè é, ẹni yẹn ló fẹ́ fún mi ní òun náà wá send àwọn information yẹn sí mi tó ó náà ní media publicity wọn. Mo ní mo gbọ́. Tó ó wá bẹ̀rẹ̀ sí ó wá ń bá mi sọ̀rọ̀ pé kí n ṣáà make sure pé mo ṣe o. Wọ́n dẹ̀ ti gbéṣẹ́ yẹn fẹ́ nìkan ńlọrin tóun ti ṣe ń tiẹ̀ gẹ́gẹ́ bí bóun ṣe mọmọlúàbí tiẹ̀ ṣe, ṣùgbọ́n mi ṣàwá takú délẹ̀ pé n ò ní ṣe pé iyì gan ni wàá fi porí yọmí. Mo ṣe pé Oríyọmí ń jọ́ kejì nu pé báwọn pé òun gò kọ́kọ́ gbàgbọ́. Mo wá padà wá send ọ̀rọ̀ tèmi àtẹni ń sọ sí ibẹ̀ ló ti wá gbàgbọ́ pé ah, inú ẹ̀ dùn dáadáa. Mo wá ṣe record ńgbà náà, ibi ó tó gbé mi wọnú ọ̀rọ̀ nù. Mo wá ṣe record ńgbà náà, mo fi sọ̀rọ̀ bọ́n ṣe fún mi lówó, bọ́n ṣe gbogbo ẹ̀, bọ́n ṣe ṣe everything láti fi ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo sọ ọ́ nígbà náà, mo dẹ̀ sọ ńgbà nínú record pé kò sí bó ṣe jẹ́, ẹ̀jẹ̀ Timothy kò ní lọ láì rí ìdájọ́ òdodo gbà. Mo sọnù record náà, òun ló fà á tọ́lọ̀ ń gbàdúrà gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà, àwọn jọ́ọ̀jì tó dájọ́ tí wọ́n fi ní kán lọ gẹ̀ẹ́gẹ̀, kán lọ kán fokùn sí wọn lọ́rùn tẹ́mi ó fi bọ́ lẹ́rùn wọn. Tó bá yẹ pé bá ṣe lé agbára owó ṣe tó ni àti ẹ àtúpà come here o, alpha, báwo ni, báwo lójú ọjà o?
Ẹ ṣe, ẹ ṣe, ẹ bá ń jíṣẹ́ bá tùpà, ẹ bá ń rán àtùpà létí, ẹ bá ń jíṣẹ́ fún un.
Báwo lójú ọjà o, àtùpà? Àtùpà aná tó ń defend bàbá rẹ, kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan torí tó jẹ ìmọ̀ bó ṣe máa rìn láwùjọ báyìí. Ẹ mọ̀ support irọ́ torí pé ẹni èèyàn wà philosophy. Ṣé ẹ mọ̀ pé èèyàn míì máa wà philosophy kó máa ṣàánú tẹ́ ẹ rò pé èèyàn gidi ni? Tó ìgbà tí ẹni kò ṣe nǹkan kan, kí wá ló fa death by hanging? Ṣèbí kò ṣe yóò dáa fún ọmọbìnrin tí Ọlọ́run lò tó jẹ́ kí gbogbo ọ̀rọ̀ ẹ wòde dáadáa.
Adébísí Adéṣọlá.
Ọlọ́run ò ní jẹ́ kò ní Adébísí Adéṣọlá kò ní ṣòfò láyé, kò ní gbọ́mọ sí. Ẹ máa fọwọ́ bọ́wọ́ bàjẹ́, ẹ máa dáwọ́ bàjẹ́ bolẹ̀, ẹ rò pé yóò ṣe, ẹ rò pé owó lè ra gbogbo nǹkan ni. Kì í ṣe gbogbo ẹ̀dá lówó lè rà. Tọ́lọ́n bá gbẹ́ gbèdájọ́ òdodo dé ojú òtówó, ọ̀dà kó lọ tẹ́wọ́ ẹ̀ sílẹ̀ ní ìsìn, kó fi kú òǹbí ó wà. Owó tí ò bá ti mọ́, ẹ̀yin náà lẹ sọ pé 18 years motivation bú. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ like motivation physical lẹ́nu olówó wèrè kan, èèyàn sọ pé 17 years ló ń ti lówó. Ṣé kò tiẹ̀ lọ school rárá ni? Ṣé bẹ́ẹ̀ náà lo gbogbo nǹkan yìí sì nu ayé ètò? Ẹ wo, bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ bá continue láti máa ṣe orí burúkú, Ọlọ́run padà báyé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́ ni. Ẹ sì tún kù tẹ́ ń dọ́gbọ́n dọwọ́ bò bàjẹ́, tẹ́ ẹ rò pé ò ní hàn dé, àṣírí yín ó padà tú. Kò síbi ẹ̀ ń lọ. Ó bá ṣe fi owó ń bẹ̀ mí, ₦5 million wọ́n fi bẹ̀ wá, wọ́n ní àjọ kásámù iṣọ́ ká bá wọn ṣe wíwọ́n.
Torí wọ́n ní wọ́n ti parọ́ tí ń pamọ́ Oríyọmí, tó yẹ pé tí n bá sọ jáde, àwọn èèyàn ètò Oríyọmí pẹ̀lú àwọn evidence èrú irọ́ láti fi ṣiṣẹ́ yẹn. Gbogbo ẹ̀ náà send sí WhatsApp, mo send ẹ̀ sórí Yọmí. Tó mo wá sọ jáde, mo sá kọ̀ jálẹ̀, mo ní òun ṣe. Kì í ṣe pé mo gbẹ́kẹ̀lé nǹkan kan. Owó náà fi máa ń gba consent àwọn tí wọ́n bá jẹ́ ẹni tó bá fẹ́ sòótọ́. Owó náà fi máa ń gbọ́kàn wọn padà, táwọn fi ń lẹ́rìí ọkàn mọ́. Torí ẹni tí ó bá lẹ́rìí ọkàn, kò sí nǹkan tí ò lè ṣe. Ẹni tí ò bá lẹ́rìí ọkàn, kò sára tí ò lè dá. Ẹni tí ò bá lẹ́rìí ọkàn, gbogbo nǹkan tó bá ti jẹ́ ibi ni ó máa dúró sí. Tó àìní ẹ̀rí ọkàn ìní máa jẹ́ èèyàn gbowó gbàkúgbà. Bí n ṣe kọ̀jálẹ̀ tí n ò gbá náà o. Látìgbà náà, àwọn tírẹ́tì oríṣiríṣi ló wá ń wáyé. Á pọ̀ ni mo tiẹ̀ rò pé wọ́n tiẹ̀ ti pa wá ni. Á ṣe gbá ni a mọ bí òun rìn sí ìborúkọ ìyá rẹ ni. Ìyẹn ò káyé. Ọlọ́run ló lẹ̀mí. Tẹ bá gbà pé ẹ lè pa ẹnìkan, tọ́lọ́run bá pa ńkọ́? Tó bí Ọlọ́run ṣàṣe ṣe àánú rẹ̀ nù, bọ́rọ̀ náà ṣe rí nù, bí mo ṣe wọnú kéèsì ọ̀hún nìyẹn o. Tá a sì jọ ń fojú tó láti gbà náà títí tọ́lọ́run fi fún wọn ní jẹ́ final judgement báyìí, tí òkú Timothy fi gbà fún ìdájọ́ òdodo.
Tó ẹ̀hún igbá ni wọ́n tiẹ̀ ń pa, ẹnìkan ò kí ń pa àwo, kò sí kú lójú tiyín.
Àṣẹ bàbá.
Ẹ̀hún ìmọ̀ràn wo ńlẹ̀ fẹ́ gba gbogbo àwọn tí tó dàbí ẹni pé ẹ̀hún wọ́n sápamọ́ gẹ́gẹ́ bí àwọn tẹ́ ń fojú wọn léde tá a ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí? Ọ̀rọ̀ bí ìmọ̀ràn bí ìyípadà ọkàn wo lẹ ní fún wọn? Nítorí pé ẹ̀hún bàbá pẹ́jù lórí mímí ṣe kéṣe àmà wọ́n bá pẹ́jù ńbẹ̀, ẹ̀hún kó ṣe ó ṣeé ṣe kó jẹ́ ìdájọ́ tó gbóná látọ̀dọ̀ Ọlọ́run kó ká wọn mọ́bẹ̀. Àmọ́ ó ṣeé ṣe kẹ́ ẹ wí tàárọ̀ yìí kí wọ́n gbọ́, kó jẹ́ ìyípadà ọkàn fún wọn. Ìmọ̀ràn wo gangan lẹ ní fáwọn tí wọ́n sápamọ́, tí ó kù, tí wọ́n yan orúwà báyìí, tí wọ́n yàn láàyò?
Ẹ rí ìmọ̀ràn tèmi, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á lọ kọ́kọ́ gbọ́kàn kúrò pé a lè sọra wa dolówó. Kò sẹ́ni tó lè sọra rẹ̀ dolówó, torí wípé Ọlọ́run ní sọ̀yàn dolówó. Kò dẹ̀ sí alágbára kan tó lè sọ ọ́ di nǹkan kan tọ́lọ́run bá lọ́wọ́ sí. Tẹ wá rí à ń fẹ́yàn ṣètùtù, à ń lo páàtì èèyàn láti ṣe nǹkan kan. Ẹ má jẹ́ ń tàn yín, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kò sí owó tẹ́ ẹ yá lọ́wọ́ àlùjọ̀nú, ẹ lọ yáwó lọ́wọ́ àlùjọ̀nú ni. Ẹ padà dá padà, ìran yín lè má dá padà ń sìn, ìran díran yín ó dá padà. Òun ló jẹ́ kó sì pọ̀ nídìílé mi ìdòní tẹ́lómi fi ń ṣiṣẹ́ tí ò rí ṣe, tó jẹ́ pé ó ṣà ń jìyà lọ. Ẹ lọ wọ àwọn fọ́fadà, wọn ti ṣoògùn owó sẹ́yìn ni. Gbogbo owó tó yẹ kí gbogbo òdílé kan ná, àlùjọ̀nú lè gbé wá fún ẹnìkan. Tó bá dẹ̀ ti ná tán, gbogbo owó táwọn yòókù ọ̀nà àwọn yòókù ni ó mọ̀ sin gbà lọ́dọ̀ àlùjọ̀nú. Ò kì í kú. Tó bá ṣe pé àwọn èèyàn gan wọn ò ìgbà tí casnet tí kò sí káàṣì, kí ló dé tálùjọ̀nù ò gbowó wá? Àwọn olóògùn owó, kí ló dé tó wọn ò máa wá, wọ́n máa wá bó ṣe yóò wá kán máa rówó gidi ná? Ṣèbáwọn náà jọ ń tò ń báǹkì ni, àbá jọ ń wá káàṣì kọ́ kiri. Ṣe ẹ rí, kò sí nǹkan kan láti jù àtọ́ ti ń ṣoògùn owó. Ó dolówó mélòó tó ṣoògùn owó tẹ́ ẹ ti rí nínú àwọn world richest man in the world? Ó di inú wọn mélòó tán ti kà sínú ẹ̀? Ṣé number one náà wà bí number two? Ẹ jó dàsìkò Ọlọ́run. Látìgbà tẹ́ ẹ ti wá ń kówó ń jọ, ẹ̀mí yín wo ló balẹ̀? Ṣé ẹ lè rìn bó ṣe wù yín? Ṣé ẹ lè sùn bó ṣe wù yín? Ṣé ẹ lè jẹun bó ṣe wù yín? Ṣọ́kàn yín balẹ̀? Bẹ́ẹ̀ ya bẹ́ẹ̀ wọn yóò ya wèrè. Ìmí ò bugi jẹ́ ń bẹ̀, ìmí ò ní níyàwó, yóò ti dàgbàdàgbà sílé yín tí ò ní níyàwó. Ẹ ti lo gbogbo kádàrá ọmọ papọ̀ mọ́ oògùn owó tẹ́ ẹ ṣe. Báwọn ọmọ ò bá wá dọ́dọ̀ yín, wọn ò pààrọ̀ mọ́tò, wọn ò pààrọ̀ nǹkan kan, wọn ò pààrọ̀ aṣọ. Ọmọ olówó mi báyìí, ó ti fẹ́ wọ 40 years, inú ilé ló sì wà tó ń tọrọ owó oúnjẹ, igbó ní sá káàkiri. Nígbà ẹ̀sùn oògùn owó, báwo lẹ ṣe fẹ́ rálùbáríkà? Ẹ̀ lè rí dùnú lára ọmọ.
Gbogbo páàtì èèyàn tẹ́ ẹ sì ń lò, ẹ̀ ń kórè ibú pamọ́ ni. Ẹ padà jìyà rẹ̀. Inú tó yẹ pọ̀ ìkàwọ́ náà fi ṣoògùn owó fún ọ, máa retí ijọ́ tọ́wọ́ rí ó gé o. O lè máa bọ̀ kí mọ́tò ẹ lásídẹ̀ǹtì ò ní kú, ọwọ́ lásán tó ná yóò kàn gé dànù. Wọn náà ẹ̀san rẹ ló gbà wọn. Ìjọba ti ń górí èèyàn, wọ́n rò pé wọ́n forí sin ọ́ o. Wọn ò lè forí sin ọ́ o. Orí rẹ ń bóyá mọ́tò ni ó tẹ̀ fọ́ tí ó rà mọ́lẹ̀ tí wọ́n padà fi sọ́fẹ̀ páàkì ẹ̀. Ìbá yẹ pé ọkàn náà dẹ̀ fún ọ tí wọ́n jẹ ọkàn tiẹ̀, gbàgbé pé ò lè mọ́kàn tiẹ̀ náà rọrùn o. Kídìnì rẹ̀ ó bàjẹ́ débi pé wọ́n máa wá míì sí, wọ́n máa wá míì sí, yóò tún kékejì, wọ́n wá míì sí títí gbogbo òfun yóò fi jẹrà tó yẹ jáde láyé. Tó bá jẹ́ pé ọmọ kasẹ̀ náà sì ń fún ọ tó tí wọ́n ní ọmọ lò tó fi lò tó fi ṣiṣẹ́, máa retí pé odidi ẹsẹ̀ rẹ kọ̀ǹpìlìtì lọ́lọ́run ó padà fi gbà. Tó o rọ́gbọ́n dá sí, Ọlọ́run máa dárí ẹ̀ṣẹ̀ jìyàn, ṣùgbọ́n kì í dárí ẹ̀san jìyàn. Tó ẹ̀san wàá gbà láyé o tó kú o. O wọ́n bá ń gbé ọ tán ni o má gbọ́jọ́, má jáwọ́. Tó ti gbọ́, wọn ò bí ọ rárá kó o jáwọ́. Nísìnyí ni wípé tó o bá lo tá bá ń bí ọ tẹ́lẹ̀, ó mọ̀ tó o padà ṣe é ṣe bó ti wà nú ẹ̀jẹ̀ rẹ. Ọwọ́ fẹ́ẹ̀ tí àṣírí rẹ fẹ́ẹ̀ tú, wàá ṣẹ̀sín láyé, wọn ó gbọ́ lọ́run. Ìgbóra àwọn kan báyìí, ẹ̀sìn wo ló tó yun? Ẹni tó ti ń gbé gadẹ́lẹ̀, ó wá ń káwọ́ pọ̀nyìn rojọ́ ń ta. Kò wá lè rìn bó ṣe wù, kò lè lọ bó ṣe wù, kò lè ṣakọ bó ṣe wù. Ẹni tó yẹ pé tó bá fẹ́ bọ́lẹ̀ báyìí, ọlọ́pàá ó bẹ̀rí, gbogbo ó bẹ̀rí ni. Wọ́n bẹ́rí fún bí ó wà. Kò sí ẹ̀wọ̀n òjọ́lé, ẹ̀wọ̀n òjọ́lé fà. Sódà bí bẹ́ẹ̀dì tó fi ń sùn ni. Kódà kan fún ẹ VIP treatment tó wá dàbí inú yàrá rẹ̀. Àwọn ẹ̀fọn ọgbà ẹ̀wọ̀n ló ń tíré ni. Ta ló fẹ́ kọ́ wọn? Wọ́n á ń bọ́ sọ nísìnyí, wọ́n ní o jáwọ́ nù wà bú olóòní jáwọ́. Má jáwọ́, continue. Ìyẹn tó ṣàwọn aṣíwájú tí wọ́n fi parẹ́ máyé la, wọ́n náà parẹ́ máyé la ni, kò jù bẹ́ẹ̀ lọ bàbá.
Àmọ́ mo fẹ́ ká sáré mẹ́nu bà bẹ̀yẹn àárín àyè yìí ni o. Tẹ́ ẹ bá gbàgbé pé a mẹ́nu sọ pé àdúgbò kan wà ní Ìpẹ́tùmọdù tó jẹ́ lẹ́yìn aago 7, béèyàn bá padà gbàbẹ̀ onítọ̀hún ó rárẹ̀ rà. Ní báyìí tí ìdájọ́ ti wáyé lórí Adédoyin gẹ́gẹ́ bí gbólóhùn táwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí ṣáájú, ǹjẹ́ ẹ rò pé èyí lè mú àyípadà bá Ìpẹ́tùmọdù àti pàápàá àdúgbò tá à ń sọ yìí pé irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láti abẹ yẹn kó má ṣẹlẹ̀ mọ́?
Ṣé rí gbogbo ìwádìí ó ń lọ lọ́wọ́ lórí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. And then nǹkan tó ṣẹlẹ̀ lè mú kí òǹkálukú change díẹ̀díẹ̀, torí wọn ò mọ̀ pé irú pé ìjọba amúnimóògùn ó lè ṣe bó ṣe ṣeun. Tó ó máa mú ìdájọ́ òdodo bá ti ṣẹlẹ̀, ẹ̀rù á bà wọ́n tí wọ́n ń ṣèwà bí. Àwa la fẹ́ pawọ́ ọ̀bàjẹ́ bọlẹ̀. Tí ètò ìdájọ́ bá tètè ń ṣe ìdájọ́ lójú ẹsẹ̀ tán ń ṣe dáadáa, tí gbogbo àwọn ọlọ́pàá bá ṣe dúró wá wá tán ṣe bẹ́ẹ̀ fún èèyàn bíi mẹ́ta tó jẹ́ èèyàn gbàǹkàngbàǹkàn tó ṣe nǹkan tí ò dáa, tójú ẹ̀ dẹ̀ràndé tó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, gbogbo àwọn tó fẹ́ ṣe bí ó mọ̀ sá. Ẹlòmíì tó bá fẹ́ ṣèkà á máa bẹ̀rù, torí wípé á wò pé tóun ò bá bẹ̀rù nǹkan tóun ṣe yìí, tó mà lè bá òun. Àwọn tóun gbẹ́kẹ̀lé, tírú àwọn tí òun gbẹ́kẹ̀lé fi sun ẹ̀wọ̀n, tí wọ́n fi ṣẹ̀wọ̀n, òun wà ní ṣá, òun ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe get á change láti má ṣe. Ṣé wá rí ti Ìpẹ́tùmọdù yìí, àyípadà á bá bẹ̀, àyípadà á bá bẹ̀, Ọlọ́run ó mójútó bẹ̀.
Àṣẹ. Tó ẹ̀hún, ẹ jẹ́ ń fi ìbéèrè yìí kún. Ẹ̀hún Adédoyin ti gba ìdájọ́ ikú báyìí, ojú gbogbo ayé lórí, ètí gbogbo wọn náà ló sì gbọ́. Ṣé wàá rò pé ní èrò tí yín o, ṣẹ́yìn rò pé bí wọ́n ṣe dá ẹjọ́ yẹn o, ó tán síbẹ̀ nìyẹn, ibẹ̀ náà ni wọ́n gbàgbé ẹjọ́ yẹn sí, àbí ẹ rò pé ìgbésẹ̀ sì kù tí Adédoyin sì lè gbé?
Ṣé ẹ rí kà, téèyàn bá ṣèkà, òun fẹ́ kán gbà pé wọ́n ti wín ní wọn. Ó ṣeé ṣe fúnyàn láti gbé ìgbésẹ̀ láti sọ wípé yes, òun tó fẹ́ lọ síwájú. Àwọn tí wọ́n ṣiṣẹ́ ìgbà náà kán má ti jókòó rẹ̀wẹ̀sì. Ẹ̀gbọ́n Timothy, ẹ má ti jókòó. Bàbá wa Oríyọmí, ẹ má ti jókòó.
Wo TV ẹ mọ́ ti jà jókòó, toró sì lè gba àpì lọ, ó sì lè lọ sí ibo ló tún lè lọ o?
Supreme Court, Supreme Court.
High Court, Supreme Court, torí High Court ló dájọ́, ó lè lọ Supreme Court. Wọ́n sì tún change lọ́ọ̀yà tí wọ́n tó gbá sàn, wọ́n lè kó sàn 100 lọ. Ó ṣeé ṣe fún wọn, ṣùgbọ́n owó wà ńlẹ̀. Àní wọn èyí fẹ́ kí gbajúmọ̀ hàn kọjú gbajúmọ̀ hàn dé rárá. Wọn èyí fẹ́ kí nǹkan kan ṣe gbajúmọ̀, torí pé àwọn bí ìgbà tó yẹ pé àwọn lọ́lọ́run kẹ́mi wálé lọ tán lè gbà tán sì lè dá padà. Ẹnìkan ló wà nínú ayé yìí báyìí, òun wọ́n ń sùn tìyàwó àtọmọ rẹ̀ káná ti filẹ̀ látọjọ́ yìí, ṣèbí wọn ó ti máa sùn tìyàwó àtọmọ tiwọn. Kí ni ta ni kíyàwó Timothy sùn tì pẹ̀lú àwọn ọmọ ròdòròdò lọ́wọ́? Ìbáwọn ọmọ ẹ̀ ní ó máa wò. Ẹja pé wọ́ọ̀kà ṣe. Tá bá wá dá dáadáa ní sùpì tán ní pé kán fi yín lẹ̀, tá bá padà fi yín lẹ̀ náà, ìdájọ́ Ọlọ́run ní ṣaláìmọ́kò. Ẹ lè mú ìdájọ́ Ọlọ́run jẹ. Tí mo sì mọ̀ pé ó ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ báyìí, torójú towó, tójú ò bá towó ni ní tá à wí kọ́ la máa wí. Gbàgbára ju agbára Ọlọ́run ó ju tẹ̀dá lọ. Mo kàn rọ gbogbo àwọn èèyàn tó ń gbàdúà kán kún fàdúà lórí ọ̀rọ̀ náà, kán sì kún fàdúà fún ìyàwó Timothy àti ẹ̀gbọ́n Timothy Gbadé, torí kò sí tí ká ò lè ṣe, fọ́júfọ́jú ní ká fọ́jú o. Kò sí tí ìkẹ́ burúkú ò lè ṣe, èèyàn burúkú a máa wá kí nǹkan bàjẹ́ o. Kọ́lọ́ má jẹ́ kí ó fi wọ́n láyé mú, ibi sì má ṣẹlẹ̀ sí wọn. Tó àwọn nǹkan náà nù, káwọn èèyàn sì má fìdílé yẹn lẹ̀ rárá láti máa nawọ́ sí wọn, kán lè rówó ná tán bá tún fẹ́ gbé lọ kéèsì tó ga jù bẹ́ẹ̀ lọ, torí wọ́n sì lè gbẹ́jọ́ jìde tán bá tún fẹ́ gbẹ́jọ́ jìde tó ga jù yẹn lọ, kọ́lọ́ ń lè ní káwọn náà lè rí nǹkan kan ná lórí ẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá Fẹ́mi Fálànà. Bàbá ẹ pẹ́ fún ẹ tí ì parí iṣẹ́ o. A tún lè sọ wọ́n tún lè tì àríwájú o, wọ́n tún lè láwọn ń lo òkè òkè. Ẹ̀hẹ́n, ẹ bá wa débẹ̀, Ọlọ́run ó ràn yín lọ́wọ́, ọmọ yín ò ní kú, ẹ̀ ní bárò ẹ̀ pàdé, ibi ò ní jẹ́ ti yín.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run á rí yín bá rẹ́kọ̀dù yín tẹ́ ẹ ti ń lò lọ kò ní bàjẹ́.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe ń lo pò tẹ́ ń lo sáà lọ yìí, ẹ pẹ́ láyé pẹ́pẹ́pẹ́, ẹ ní sílẹ̀ tẹ́ ẹ dàgbàdàgbà, ó kọ yín ò sì ní parun pẹ̀lú àṣẹ Ọlọ́run nílẹ̀ Yorùbá yìí.
Àṣẹ Èdùmàrè.
Wọn àwọn ò ní gbàgbé yín nígbà kọ̀ọ̀kan. Ẹ ṣé o bàbá, ẹ pẹ́ fún wa o. Tó ìyẹn là á máa wò pé kẹ́ ẹ tún máa bá wa wo ìgbésẹ̀ tán bá tún fẹ́ lò, àtọgbọ́n tán bá fẹ́ dá, kọ́lọ́n dẹ̀ wá bá wa ṣe, kọ́lọ́n wá jù wọ́n lọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Tó lórí ọ̀rọ̀ tí ọmọ yìí tí a gbọ́ wípé Ọlọ́run ti ọwọ́ ẹ̀ la ojú ọ̀rọ̀ tí gbogbo ọ̀rọ̀ fi débi tó dé dúró yìí, mò ń sọ̀rọ̀ Adédèjì Adéṣọlá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kó lọ lọ ẹ̀wọ̀n ọdún 2 ní àkàmọ́ iye ọjọ́ tó ti ń lò bọ̀ ní àhámọ́, àmọ́ nígbà tí wọ́n yọ ọ̀tún kúrò nínú òsì, ó kù ọjọ́ péréte.
Bẹ́ẹ̀ni.
Tá a bá wá wò ó dáadáa, a rí pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Adéṣọlá yìí ọ̀tọ̀ láyé ẹ̀, nítorí pé ojú táwọn tó kù máa fi wò ó sì ni pé òun ló ṣe àkóbá fáwọn.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn wo la fẹ́ gbà wọ́n tí wọ́n jẹ́ ẹbí Adéṣọlá yìí? Àbí kí ni nǹkan tí ẹ lè ní kí wọ́n, ìgbésẹ̀ tí ẹ lè ní kí wọ́n gbé lórí àti wá ààbò tó dájú, torí pé
Nǹkan wà lẹ́yìn nǹkan o, nǹkan wà lẹ́yìn nǹkan o.
Tó ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Ẹ ní sọ̀rọ̀ tán, ẹ sì ní ṣìṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ṣe rí ọmọbìnrin, ẹ jẹ́ káwọn èèyàn dáwó kán ràn án lọ́wọ́, kán gbé kúrò ní Nàìjíríà, kó lọ farapamọ́ síbì kan díẹ̀ fásìkò díẹ̀ ná, tó bá ti ń dé pa, so that a lè ráyè tiẹ̀ set up life ẹ̀, torí wọn kò sí tán lè ṣe fún bí. Kódà wọ́n lè parọ́ mọ́, wọ́n lè ṣe rí gbogbo nǹkan tó máa fi mọ́ àwọn tó bá ń sòótọ́ ni wípé wọ́n á máa rọ́ kéèsì mọ́ wọn lẹ́sẹ̀ káyé lè bá rí wọn bí èèyàn burúkú. So kó lè bá a ní ìfọ̀kànbalẹ̀, kán gbé travel kó kúrò Nàìjíríà pátápátá, kó lè bá a rí ìgbésí ayé ẹ̀ ṣe dáadáa. Ọlọ́run ó dẹ̀ ran gbogbo àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́. Ẹ já jìde fún ìrànlọ́wọ́ obìnrin kẹ́mi ẹ̀ lè safe, torí kò sí security kankan Nàìjíríà yìí, kì í ṣe kò sí rọ́ńbẹ̀.
Torí àwọn ìjọba wa náà mọ̀ pé ò sí security, pé à ń pa owó security vote tán ń gbà káàkiri, à ń pa àpapín ni, kò sí nǹkan kan tí wọ́n ń ṣe, torí pé ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà mẹ́hẹ̀ẹ́. Òun ló fà á tẹ́ni tó ṣèkà fi lè máa jàǹkàtàkàǹtà kó máa ṣe bó ṣe wù bí ìbá ṣèdájọ́ Ọlọ́run. So kán wá ọ̀nà yóò ṣe kúrò ní orílẹ̀-èdè yìí tí ó bọ́ sí orílẹ̀-èdè míì, káàbò tó péye lè bá wà fún nǹkan tó lè ṣe fún ojú yẹn lọ, tó dà tá a lè bẹ̀rẹ̀ ayé ẹ̀ ní dáadáa. Torí bó ṣe wà, àwọn kan ò tún ní fẹ́ gbà síṣẹ́, àwọn èèyàn ètì ẹ̀, àwọn èèyàn ò ní gbà síṣẹ́ torí wọn, torí gbogbo ibi iṣẹ́ báyìí ni kọ́lọ́fín wà ń bẹ̀, wọn ò ní yóò táṣìírí àwọn tí nǹkan bá ṣẹlẹ̀, wọn ò ní fẹ́ gbà síṣẹ́. Kódà níbi iṣẹ́ ìjọba gan, wọn máa yọ fáìlì ẹ̀ sọ́tọ̀ ni láwọn míì níbi àwọn èèyàn yàkàdé, torí ọ̀gá tó bá wà lọ́yẹ́ ọ̀ǹda rẹ̀ tó bá ń jẹ́ni tó ń kówó jẹ yóò ní yóò bá tó ń jẹ́. So gbogbo àwọn nǹkan wọ́n máa máyé le fún irú èèyàn bẹ́ẹ̀. Yóò bẹ́tà kó kúrò Nàìjíríà kó lọ sókè òkun, tó bá wá débẹ̀ yóò bẹ̀rẹ̀ ayé tuntun bẹ̀. Ọlọ́run ràn gbogbo àwọn èèyàn lọ́wọ́, èló lóyún yóò ná lọ́hùn, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ kán ṣe bá ń fún un, so that a lè wá gbé ayé ìrọ̀rùn, a lè jẹ́kọ̀ọ́ fẹ́ lòmíì láti fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ pé ah, tí n bá mọ̀ sòótọ́, èrè tí irú ọmọbìnrin mọ̀ sòótọ́ bẹ́ẹ̀, ó mọ̀ jèrè rẹ̀, jẹ́ kèmí náà bẹ̀rẹ̀ sí sòótọ́, ó mọ̀ gbédèlú èbó, á tún lè máa pe orí àwọn èèyàn ní dáadáa láti ṣe dáadáa. Tó bọ́rọ̀ náà ṣe rí nìyẹn.
Tó ẹ ṣe. Láàrin Ifẹ̀, ẹ̀hún, ibẹ̀ ni Rahimu bàbá ẹ̀ àti gbogbo àwọn fámìlì ibẹ̀ ni gbogbo wọn jọ ń gbé. Bó jẹ́ pé ibẹ̀ náà lẹ́yìn náà wà, àmọ́ àwa tiwa òkèèrè làwa wà, ẹ̀yìn súnmọ́ tòsí. Ní báyìí wọ́n ti declare Rahimu wanted gẹ́gẹ́ bí ẹni tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀. Kí làwọn nǹkan míì tẹ́ ẹ lè fi kún àlàyé ṣe fún wa, fún gbogbo àwọn olólùfẹ́ tó wà wá nínú?
Ṣe rí ọ̀rọ̀ pé wọ́n declare rẹ̀ wanted, bíjọba bá fẹ́ ṣiṣẹ́ wọn mọ̀ tán lè ṣe. Èèyàn tó wà ń gimú èèyàn kì í tún di wanted mọ́, ọ̀nà rẹ̀ ò jìn mọ́. Ó ti rò pé ẹjọ́ yẹn máa fi, tó bá ṣẹ̀ṣẹ̀ kúrò Nàìjíríà ẹ̀ bọ́ yóò ṣẹ̀ kúrò láìpẹ́ ni. Ìyẹn tó bá jó ráyè bọ́ta. Tó ìyẹn ló jẹ́ kó ráyè bọ́ta. Tó torí pé ó wá, ó rò pé ìdájọ́ yẹn máa fífọ̀ bàbá òun kán padà sí bó ṣe ń ṣe láìfù wọn. Tó wọ́n mọ ibi tán ti lè rí, Ọlọ́run á fún wọn rí. Mo kan ọ̀rọ̀ àgbà ni, wọ́n mọ ibi tán ti lè rí, kò lè tó bá wọn, kò jìnnà. Kẹ́ ẹ ti gbọ́.
Tó.
Ọlọ́run á fún yín rí, ọ̀nà náà ò jìn, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa rí, kò tí ì jìnnà. Ó rò pé ìdájọ́ yẹn máa fífọ̀ bàbá ẹ̀ kan jọ ṣe celebration, ṣe understand, ṣé ó sì wà ń lé.
Tó ẹ̀wọ̀n ẹ̀yin tí ẹ̀rẹ̀ jẹ́ ẹ̀wọ̀n òṣìṣẹ́ agbófinró náà tí iṣẹ́ ọ̀hún tí ẹ̀yin wọ́n fa okùn ẹ̀ lé lọ́wọ́, òun lẹ ti gbọ́ yìí o. Kẹ́ ẹ tún lè mọ̀, kẹ́ ẹ náà tún lè gbọ́ díẹ̀ ní àfikún information tí ẹ̀yin tó wà lọ́wọ́ yín tẹ́lẹ̀ láti rìn síbí rìn sọ́hùn, kí ẹni tẹ̀ ń wá kọ́wọ́ yín lè bá a. Òun náà la ṣe ń fi ọ̀rọ̀ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ jáde tẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yìí. Tó ẹ bá wa gba àwọn èèyàn níyànjú.
Gbogbo àwọn ọmọ Yorùbá, ojú òní tì wá o. Ẹ jẹ́ kí gbogbo wa ká fẹ́ràn ara wa dénú o. Bí nǹkan ṣe ń lọ sí yìí yóò padà dá o. Ẹ mọ̀ pé Yorùbá báyìí, ọ̀rọ̀ bí nǹkan ó ṣe dáa fún wa là ń wá. Ẹ já lọ fọkàn balẹ̀, gbogbo bí nǹkan ṣe le yóò padà dẹ̀rọ̀. Ìjọba tí yóò láàánú wa la wà nú ẹ̀yìn. Ẹ sì já gbà fọlọ́run. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan tó lè mú wa tàpá sọ́lọ́run tó dá wa. Gbogbo ẹ̀yin àáfàá, gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ lọ mú bí iṣẹ́, ẹ máa condemn tán pè ritual, torí ẹ̀yin gan ń ṣe ní church, ẹ̀ ń ṣe ní mosque. Ẹ condemn tán pè ritual, pé money ritual kò sí nǹkan tó jọ ọ́. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin náà ẹ jẹ́ àwòkọ́ṣe tó dáa. Ẹ má jẹ́ àwòkọ́ṣe wípé ẹ̀yin náà ń ṣe é débi pé àwọn ọmọ ìjọ náà mọ̀ ṣe. Gbogbo ohun tẹ́ bá ṣe ń kọ̀ọ̀kan, gbogbo èèyàn ó mọ̀ rí, ó ń bọ̀ wá gbangba. Ẹ ti gbọ́, ẹ sì já gbà fọlọ́run. Ọlọ́run ló lè sọ̀yàn di kan, kò sẹ́ni tó lè dáyàn sọ di nǹkan kan. Ẹ dẹ̀ rí gbogbo ẹ̀yin pásítọ̀ èké náà, Ẹ lọ múra lẹ̀, àṣírí yín ń bọ̀ wá tú o. Torí wọ́n ti sọ ní ìsìn báyìí pé tá a bá wa mọ́tò tí ṣọ́ọ̀ṣì kan báyìí ní Nàìjíríà yìí, wọ́n láà ní gbé jáde mọ́. Tẹ́ bá mú ìyàwó dé ṣọ́ọ̀ṣì, ẹ̀ ní mú ìyàwó jáde mọ́, ó di ìyàwó olùṣọ́. Ẹni tí mò ń sọ̀rọ̀, ó máa ń wo Facebook dáadáa, òun náà máa ń wò, yóò di fídíò yìí, máa múra kalẹ̀ o. Wọ́n sì sọ wípé ọmọ kéékèèké tí ò tí ì mọkùnrin obìnrin lẹ máa bá sùn kẹ́ tó worí ọ̀tà. Gbogbo ẹ̀ ló yé wa o. Ẹ máa múra kalẹ̀ sà. Ojú òní tì wá, àdúrà gbogbo owó gbà o. Àkànbí pankẹ́rẹ́ ọ̀rọ̀ lèmi jẹ́ o. Ọlọ́run ló lọ́rọ̀, àní ṣìṣe. Bá àṣẹ Ọlọ́run gbà fún wa o. Ìdájọ́ òdodo tó wáyé, a kú oríire lọ́tùn lósì. Bá a mọ̀jẹ̀ àti ìyọ̀jú o, àmọ́ tá sì lè gbé jáde. Ẹ gbọ́, àdúrà wa gbà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bó ṣe rí nù yẹn sà. Mo dúpẹ́ lọ́wọ́ Wo TV o.
Tó ẹ ní sùúrù, ẹ bá ń dáhùn béèrè kan tó kù, ẹ jọ. Mo rí i pé wọ́n ti ń fún yín ní signal àtẹ̀yìn, tẹ̀yìn náà ti ń ṣọwọ́ sí wọn. Ẹ má bínú, ẹ má bí ìṣe, ẹ fún mi ìṣẹ́jú díẹ̀. Nínú ilé ẹjọ́, kí lẹ rò pọ̀ fà á tẹgbẹ́ níbẹ̀rẹ̀ Adédoyin ò sọ̀rọ̀? Gbogbo wa la rí pé kò wà remorse, kò feel concern nígbà even nínú court, kò dé kò sí tàti sọ̀rọ̀. But towards the end of the case, nígbà tó rí ibi tó ń ná, rí ibi tẹ́jọ́ ń lọ, nígbà tó dájọ́ tán, ó nawọ́ sókè nínú court. Sir, àpẹẹrẹ kí lẹ rò pé ó rí kó tó ṣe bẹ́ẹ̀?
Ó rí ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbẹ́kẹ̀lé gbogbo ntọ́lọ̀ ń fún un. Ó dẹ̀ gbàgbọ́, ó yẹ mọ̀ pé mo sọ fún yín pé wọ́n ló wà arrogance, ó dẹ̀ nígbéraga, èèyàn ò dẹ̀ jọ́ lójú. Tó torí ẹ̀ ló ṣe ń wo gbogbo wọn bí ń tí pé ẹ sọ tẹ́ sọ kẹ́ ẹ bára dáradára yín lọ, àwa láwọn tá lówó tá máa fi yanjú, a ní collection. Tó gbà tí collection dẹ̀ wá di pé collection wá connect mọ́, padà wá já sọ́nà. Ló ṣe á wò pé ah, and then ó wò pé mélòó mélòó eléyìí ṣe á jẹ́, mélòó mélòó nǹkan tí ń ṣẹlẹ̀ tí àìmọye ojú tókun ti rí tókun ti gbé lọ, mélòó mélòó wá ní kí ni tẹ́ wọ́n á ń pè mí lé lórí eléyìí tí ò léèyàn rárá yìí. Àwọn tó nífọ̀n tó lè kanná gà ń bá wọn ṣe kéèsì àwọn ènìyàn wọn, eléyìí tí ò nífọ̀n tí ò lẹ́nìkan yẹn, àwọn ẹ fi wọ́n lẹ̀ jàre, wọ́n ń ṣeré ni. Wọ́n gbà tó wá rí pọ́rọ̀ méré jáde tí ó chíǹjì ọ̀rọ̀ rẹ̀, kó náà fẹ́ sọ̀rọ̀, kò rẹ́dì láti sọ̀rọ̀ tó ló mọ̀ yín pé kò sí nǹkan kan, ó gbà pé òun ò ṣe nǹkan kan náà, ó dẹ̀ gbàgbọ́ nu owó tó ní. Kò lè bá lẹ́rù, ẹ̀rù ò bá rárá, kò dẹ̀ jọ́ lójú. Nínú tó fi ń ṣe bó ṣe wù, nínú tó fi ń ṣe bó ṣe wù, tó bẹ̀ẹ̀ tó Ọlọ́run wá gbé ìdájọ́ òdodo jáde, làṣírí bá tú. Bó ṣe rí nù sà.
Tó Pankẹ́rẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ fọ̀rọ̀ wá ṣe pé òun pè ní ní Ṣọlá àpèyìn ẹ̀jẹ̀ wa. Ẹ rọ ẹ̀hún ẹ bẹ bá pọ ọkùnrin obìnrin yóò jẹ yín o, bẹ bá pọ obìnrin ọkùnrin yóò jẹ yín. Bó ṣe máa jẹ́ nìyẹn. Gbogbo àkígbà tí a bá dẹ̀ ti ń pè yín, a máa nírètí pé ẹ̀yin náà ẹ̀ jẹ́ wa.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, Wo TV ò kì í ṣe ibi tá a gbọ́dọ̀ má máa dáhùn, torí òótọ́ náà gbé dání.
Tó ẹ ṣe, ẹ ṣe, Ọlọ́run àgbẹjọ gbogbo wa rò. Fún ẹ̀yin tí ẹ mọ àlejò wa tí a ti máa ń bá wọn sọ̀rọ̀ tipẹ́ lórí program o, àmọ́ a ṣe visual báyìí rí. Àmọ́ lẹ́nìí ẹ ní àǹfààní àti rí ẹ̀hún alàgbà Tọ́pẹ́ Fátúrótì tí ìnagijẹ wọn ń jẹ́ Àkànbí Pankẹ́rẹ́ ọ̀rọ̀. Àwọn Ládédoyin fún ní ₦5 million o, tí wọ́n dowó ẹ̀lú ẹ̀hún àbúrò Adédoyin, ẹ má bínú ẹnu mi àgò, Sherifat Adédoyin tó wọ́n ń gbé Texas, tí wọ́n gbé àwọn ni wọ́n gbé ₦5 million fún wípé kó máa lọ fi búlì Oríyọmí Hamzat. Wọ́n wá sọ fún un pé bó bá wẹ́n tí o fẹ́ rán sórí Yomi Hamzat, èmi kọ́ lèmi ò lọ́bọ̀ jíṣẹ́ fún un. Ọ pọ̀ sókè rajà, ó wò èèyàn bíi tiẹ̀ tí ọkàn yín jọ ní ọjọ́ yín ẹjọ́ gbàgbọ́ nù nǹkan kan náà, nítorí pé mi àti wọ̀ wọ́n sọ bẹ́ẹ̀ nígbà náà fáwọn yẹn ni o, èmi àtẹ̀yìn, ẹ̀yin èmi àtẹ̀yìn àní kankan papọ̀. Pankẹ́rẹ́ ọ̀rọ̀ ẹ̀ ṣe ojú òní tì yín o, torí pé ojú ìta mọ̀ kòkò ẹ ní gbèrè tìjú ń gbogbo jọ́kíjọ́ Tóde bá wá kọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn ròde ìbànújẹ́ gologi ní báyìí ládìyẹ máa tókò ìmọ̀ bọ̀. Ẹ lọ, ẹ lọ, àlọ́ dé. Gbogbo ẹni tó bá ní kẹ́ ẹ lọ kẹ́ ẹ má padà dé, ẹ fi èyí sáré. Àwọn ọlẹ́ lọ lẹ́dẹ̀ padà wà bá lẹ́ẹ̀ni bá mọ́ lókè ìpẹ́ láṣẹ ti Lédùmarè. Mo fi yín kún fún yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Pẹ́ fún wa sọ.